Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ. Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi o. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí kárí o. Ẹ bá wa pín káàkiri. Lágbára Ọlọ́run, ijó á máa bájó fún wa, ayọ̀ á máa báyọ̀ fún wa o. Mò ń sọ́ ní àárọ̀, mo ní kí ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ ká lọ dira. Ọ̀pọ̀lọpọ̀ wa a dáhùn, à ń rò pé bóyá irọ́ là ń pa. Àwọn Fúlàní ti dọ́gbọ́n fẹ́ máa fi bọ́ǹbù pa wá nílẹ̀ Yorùbá o. Àárọ̀ yìí nígbà tá à ń ṣe program pé kẹ́ ẹ dira, mo sọ́ nínú program yẹn, mo ní ẹ jẹ́ kí á mójútó gbogbo bólà, gbogbo dump tó wà nílùú wa, gbogbo àwọn tó ń ta bólà, ẹ jẹ́ á mójútó wọn. Ní èní yìí nísìnyí, ní agbègbè Ìdí Àràbà ní Mushin ní ìlú Èkó, ní òní tó jẹ́ on the 4, èní yìí tó jẹ́ on the 4 nínú oṣù April, èní ọjọ́ Friday, mò ń sọ̀rọ̀ ní dédé aago 3 kọjá ìṣẹ́jú 2. Tí gbogbo wa tá bá ti ń wo orí Facebook wa wá sí, ẹ máa ti rí ní agbègbè Ìdí Àràbà níbi tí àwọn Fúlàní tí wọ́n ra scrap, tí wọ́n ti lọ ra bọ́ǹbù yẹn, wọ́n náà ra bọ́ǹbù ní scrap. Ibi tí wọ́n ti rí bọ́ǹbù rà ní scrap, ẹ sọ fún wọn pé kí wọ́n ṣèwádìí ibẹ̀. Wọ́n dọ́gbọ́n fẹ́ máa bọ́ǹbù yẹn, wọ́n dọ́gbọ́n kó wọlé ni o, wọ́n fẹ́ lò ó, wọ́n fẹ́ fi máa bọ́ǹbù àwọn ilẹ̀ bọ́. Ọlọ́run ló mú wọn. Bọ́ǹbù yẹn ó ṣá inú ẹ̀, bọ́ǹbù inú ẹ̀ explode bí wọ́n pa inú wọn bẹ̀, wọ́n fọwọ́ ara wọn ṣera wọn gẹ́gẹ́ bí àgbò ṣe fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Àgbò tó dẹ trap fún ìkì nínú Ifá Ògbérúkúsá, ẹ bá lọ gbọ́ ìtàn yẹn dáadáa, wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Kò ń ṣe Ìdí Àràbà yẹn nìkan o, gbogbo àwọn ibi tí dump yẹn wà nílẹ̀ Yorùbá, gbogbo ibẹ̀ ló yẹ kán lọ yẹ̀wò, gbogbo ibẹ̀ lọ́ ní bọ́ǹbù sí o. Gbogbo ibẹ̀ pátápátá ni wọ́n ní bọ́ǹbù sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, ẹ bá mi pín, ẹ bá mi like ẹ̀. Gbogbo ibi tí dump wà, gbogbo ibi táwọn mìsàrá wà, táwọn tó ń ra scrap wà, gbogbo ibẹ̀ ni bọ́ǹbù wà o. Nǹkan tá a sọ láàárọ̀ pé ẹ jẹ́ ká dira nìyẹn o. Torí nísìnyí, òrèkóòrè bá bá ṣe ń rí, la máa máa pariwo fún yín láti iléeṣẹ́ Koiki Media. Ẹ jẹ́ ká ṣọ́ ara wa gidi gan. Ẹ jẹ́ ká wà very vigilant because wọ́n ti sọ fún ọ̀gá DSS nínú ìwádìí tó ṣe, wọ́n jẹ́ kó yé wa pé sójà, ọlọ́pàá, army, DSS, air force, wọn ò lè ṣọ́ wa lẹ́yìn káwa fúnra wa ká ṣọ́ra wa pẹ̀lú bí orílẹ̀-èdè bó ṣe ń lọ báyìí. Nísìnyí, ká tiẹ̀ sọ pé àwọn ọlọ́pàá, a máa rí dúkìá ọmọ Yorùbá tí iná yẹn máa jó tó máa bàkan jẹ́. Ìdí Àràbà ní Mushin lénìí ló ti ṣẹlẹ̀. Fídíò yẹn ti ń káàkiri gbogbo orí afẹ́fẹ́ báyìí. Ọpọlọ tán máa tún máa lò nìyẹn, wọ́n á ná ra bọ́ǹbù ní scrap. Bọ́ǹbù yẹn gbiná mọ́ wọn lọ́wọ́ ni o, kò ṣe scrap o. Ká ní kò gbiná, ẹ kọ́ rí i pé ọjà kan jó, Ládípọ̀ jó, ibì kan jó, ẹ ní mọ̀ pé àwọn ará ibí, àwọn ló ń fi bọ́ǹbù ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n á kàn pé wọ́n ń ṣènáwó. Báwo ẹ máa gbọ́ irọ́, wọ́n ra bọ́ǹbù ní scrap. Bọ́ǹbù um àwọn Fúlàní Haúsá wọ́n ra bọ́ǹbù ní scrap ní Nàìjíríà. Lórílẹ̀-èdè Nàìjíríà, wọn ò lè dá padà síbi tán ti rà, company tán ti rà tó bá tiẹ̀ ti ṣe kinní. Àbí kán mú un lọ inú igbó kan. Ẹ̀yin sójà barrack tẹ kó bọ́ǹbù fún wọn, tẹ́ ní ẹ̀ tà á fún wọn ní scrap, wọ́n gbọ́dọ̀ wọ́ọ̀dì yín o. Ẹ gbọ́dọ̀ wọ́ọ̀dì wọn ibi táwọn Fúlàní tí àwọn Haúsá Fúlàní tí wọ́n wà ní Ìdí Àràbà ní Mushin nílùú Èkó, ibi tán ti rí bọ́ǹbù tí wọ́n rà ní scrap ní òní yìí, ẹ gbọ́dọ̀ wá jáde.
Àwa ọmọ Yorùbá, a gbọ́dọ̀ wá jáde. Ẹ̀yin ìjọba Tinubu, ẹ̀ chairman Mushin Local Government, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin activist, ẹ gbọ́dọ̀ pariwo lé wọn. Ibi tí wọ́n ti rí bọ́ǹbù yẹn, tí èèyàn tó ta bọ́ǹbù fún wọn ní scrap, wọ́n gbọ́dọ̀ sọ, nítorí pé àìmọye ọmọ Yorùbá tí wọ́n ti pa dànù. Wọ́n pa ẹlòmíì lẹ́kún, wọ́n lọ́jà Ládìpọ̀ jó. Ṣojú lásán ló fi ń jó ni? Ṣẹ̀dípàṣírí tí ń tú báyìí. Àwọn Haúsá Fúlàní, àwọn ni wọ́n ń jó gbogbo ọjà tó ń jó ní ìpínlẹ̀ Èkó, nílẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n ń jó, àwọn ni wọ́n fi bọ́ǹbù lọ́ fi ń bọ́ǹbù ibìkan. Bọ́ǹbù ní ìsìn, bọ́ǹbù ní Ìdí Àràbà ní Mushin ní Lagos State. Ibẹ̀ leléyìí ti ṣẹlẹ̀ o, ibẹ̀ òun ló ti ṣẹlẹ̀. Ṣé nǹkan tó kàn wá kàn lórí àsìkò yìí rèé? Bọ́ǹbù, ẹ̀mí ò tẹ̀ jọ yín lójú mọ́, àti kékeré àti gígùn, ẹ ti fi bọ́ǹbù pa wọ́n tán. Um ìdájọ́ ń bẹ o, ìdájọ́ ń bẹ o, ìdájọ́ ń bẹ o. Àwọn ọmọ Yorùbá kan sọ fún yín, ẹ lọ múra o, ẹ lọ múra o, ẹ lọ múra. Operation Ojúlalákàn fi ń ṣọ́rí òun la wà yìí. Tí mèṣàrá kan bá gbé, tó bá lọ park kíní wheelbarrow tó fi ń ti mèṣàrá, tó bá park ẹ̀ sádùúgbò, tó bá síbẹ̀, ẹni kó tì kàn ẹ̀ síwájú o. Tó bá ṣe é tú gan, ẹ jìnnà sí, ẹni kó máa tú o, because kó má jẹ́ ìyẹn lọ́ máa fi máa bọ́ǹbù wá sí, tó máa fi kíní wheelbarrow ọwọ́ ẹ bá kólẹ̀, tó jẹ́ bọ́ǹbù lọ́ máa gbé sínú ẹ̀. Ọgbọ́n tó tún fẹ́ máa lò nílẹ̀ Yorùbá leléyìí o. À ń sọ fún yín láàárọ̀, ó dàbí pé à ń sọ̀sọkúsọ. Òun leléyìí o, òun leléyìí, òun ló ṣẹlẹ̀ ní Ìdí Òro ní Mushin, Ìdí Àràbà ní Mushin o. Ibẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí o. Torí ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé o, ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé o, ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé gidigidi gan. Torí kò dìgbà tó bá pa wá tán kó tó dìgbà máa ṣẹ̀ṣẹ̀ wá máa kígbe, "Fúlàní ti pa wọ́n," ṣe kinní kan. Ní ìsìn tó yẹ ká káràmáìsìkí, ní ìsìn tó yẹ ká káràmáìsìkí, ká tètè kára mọ́. Bọ́ǹbù òun ló ṣẹlẹ̀ lénìí nídìí Àràbà ní Mushin, ibi tó tẹ̀ rí pé àwọn boys wà àdúgbò yìí, àwọn ọmọ tó tẹ̀ jẹ́ pé tó bá tẹ̀ fẹ́ jagun, àwọn ọmọ burúkú, àwọn ọmọ, àwọn akíkanjú ọmọ tó lè fèsì wọn wà. Àwọn ibẹ̀ lọ́ kọ́kọ́ fẹ́ fèsì kọ́ bọ́ǹbù bẹ̀. Ọjà àwọn ọmọ Yíbò ń jó, ẹ̀ máa ní iná kàn déédéé ṣẹ́yọ lọ́jà kan l'Ékòó. À sọ fún yín pé bọ́ǹbù bá ẹ. Kóìkì á sọ ẹ ní ìsọkúsọ ni Kóìkì sọ. Wàhálà Kóìkì ti pọ̀jù, òun la ti ń fojú rí yìí o. Ẹni tó ta bọ́ǹbù fún wọn ní scrap, a fẹ́ kí gbogbo ẹ̀yin blogger, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá Nation Media, ẹ jẹ́ ká pariwo wọn síta. Àwọn ọmọ Nàìjíríà, ẹ̀yin activist, ẹ gbọ́dọ̀ wọ́ọ̀dì wọn ibi tí wọ́n ti rí bọ́ǹbù yẹn. Ẹni tó ta bọ́ǹbù fún wọn ní scrap, a gbọ́dọ̀ gbọ́. Wọ́n ti kó bọ́ǹbù mọ́ scrap láti pa àwa Yorùbá run. Àṣírí ló ń tú yẹn o. Ẹ má, òun là ń sọ fún yín yẹn o. Ọgbọọgbọ́n wọ́n ti pé tó bá fèsì wa pẹ̀lú agídí, a máa dojúkọ wọ́n. Òun lẹ́yìn lọ́wọ́ fẹ́ máa pa wá. Ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé o, ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé gidi gan. Ẹ bá wa share program yìí, ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tó gbọ́ o. Ejò lórún fẹ́ o. Ilẹ̀ Yorùbá wà nínú ewu o. Gbogbo ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá ló wà nínú ewu o. Mo ń sọ láàárọ̀ nínú program pé ẹ dira, ẹ múra ogun, ẹ lọ check gbogbo ibi táwọn aráabí yìí tí wọ́n ń kó irin sí gbogbo bólà, pé irinṣẹ́ burúkú wà lọ́wọ́ wọn. Òun là tí kò falẹ̀ tí fá ti ṣẹ̀ yìí o. Èní là ì sọ nínú program láàárọ̀ yìí, òun mo ì sọ ní nǹkan bí aago 10 sí 11 after 10, òun mo ì sọ. Ìkan òun ló wá ń ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ ká tètè jí gìrì.
Ẹ dìde o, ẹ̀yin alágbára, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lájò, ẹ dìde o. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ dìde o. Ẹ má jẹ́ kán pa wá tán nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kán fi bọ́ǹbù pa wá o. Ẹ má jẹ́ kán fi bọ́ǹbù pa wá o. Ẹ dìde o, ẹ má sùn taratara o. Lágbára Ọlọ́run, a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Àwa la máa ṣẹ́gun wọn, àwa la máa rẹ́yìn wọn. Tó ayé báyìí òun ní rẹ́yìn olóko. Òṣíbàtà ní lékè odò, àwa la máa lékè àwọn ọ̀tá wa o. Àpẹ́ pípẹ́ ṣe ń pẹ́ o, àá dàgbà bọ́n ṣe ń dàgbà o. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwa la máa jẹ́rí wọn. Álímì lórúkọ tí wọlé ń jẹ́. Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ alápò ire, ọ̀kẹ́rẹ́ abojí, ọ̀kẹ́rẹ́ afọ́kọ́yẹrí alápò ire, kò bá gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá mì o. Ká rẹ́yìn wọn o. Ká rẹ́yìn gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá o. Òun là ń sọ fún yín o. Ẹ máa check àwọn àbókí, ẹ má jẹ́ kán ti wheelbarrow àbí mọ́tàjà, ẹ má jẹ́ kán park ẹ̀ síbi ọ̀dọ̀ yín o. Bọ́ǹbù lọ́ fẹ́ máa lò ó sìn o. Wọ́n ti pé àwọn èèyàn ti ń múra wọn lẹ̀ pẹ̀lú ìbọn. Bọ́ǹbù lọ́ tún fẹ́ máa lò ó sìn o. Èmi ì gbọ́ rí nínú ìtàn, wọ́n ra bọ́ǹbù as a scrap. Ibi tán ti rí bọ́ǹbù yẹn rà, tán ti rí bọ́ǹbù rà as a scrap. Ẹ bá wa ṣèwádìí ibẹ̀ o. Ibi tán ti rí bọ́ǹbù rà as a scrap nílẹ̀ Yorùbá, ẹ tètè ṣèwádìí o. Ẹ pariwo, ẹ sọ̀rọ̀ sókè o. Kó má dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi bọ́ǹbù jọjà. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọlọ́jà, gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọlọ́jà, ẹ̀yin tẹ́ ń tajà ní Ìdúmọ̀tà, gbogbo ẹ kígbe síta o. Kó má dìgbà tí wọ́n bá fi bọ́ǹbù ba tiyín jẹ́ tán. Ah, wọ́n ti dá yín gbèsè tẹ́ máa ké lórí social media, ẹ pariwo síta ńsìn o. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọlọ́jà, ẹ̀yin ẹgbẹ́ onímọ́tò, kó má dìgbà tí wọ́n bá fi bọ́ǹbù kan yín tán, wọ́n bá kan yín jẹ́ lẹ́ máa kígbe sórí social media. Gbogbo yín pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kígbe, ẹ bẹ̀rẹ̀ protest pé ẹ fẹ́ mọ ibi tí wọ́n ti rí bọ́ǹbù, ẹni tó ta bọ́ǹbù fún wọn scrap. Tí wọ́n fi wá bọ́ǹbù yín mọ́lé, bọ́ǹbù yẹn lọ́ ti fi ń ba ọjà yín, lọ́ ti fi dẹ́lòmíì ní gbèsè. Ẹlòmíì ti dèrò ọ̀run, ẹlòmíì ti di aláìní, ẹlòmíì ó ti di aláìní níbi ọ̀rọ̀ bọ́ǹbù, níbi ọ̀rọ̀ bọ́ǹbù tí wọ́n ń tà. Pé àwọn bọ́ǹbù yìí, wọ́n ní wọ́n tà á ní scrap fún àwọn ni. Gbogbo wà nínú danger. Wọ́n ti ń ta bọ́ǹbù, wọ́n ti ń tà á ní scrap. Ẹ káàbọ̀ sórí ètò wa, bàbá wa Ògúnṣẹ́gun Adébánjọ. Kò sí wàhálà o. Ok, ẹ ṣé Mr. Emmanuel Òjó, ọmọ kóòtù àjíire. Ẹ lọ dira o, òótọ́ ni o, òótọ́ ọ̀rọ̀ ló ń bá yín sọ, ẹ lọ dira o, ẹ lọ dira o. Ẹ lọ sórí Facebook sí, ẹ máa rí àwọn ibi tí wọ́n ti fi bọ́ǹbù tó ti fi bàjẹ́, iná yẹn sì ń jó lọ́wọ́. Bí wọ́n ti rí pa ń sìn, a lè sọ. Ẹ túbọ̀ máa support iléeṣẹ́ Koiki Media. Tó tẹ bá support, gbogbo yẹn ṣẹlẹ̀ ṣe ló yẹ ká máa show ẹ̀ fún yín. Ká ti wà ń bẹ̀ báyìí, ká ti rán àwọn aṣojú iléeṣẹ́ wa lọ bẹ̀. Kọ́ máa gbé live and direct, kẹ́ máa wò ó nílé, ká máa ṣe fọ̀rọ̀wọ́rọ̀ lẹ́nu àwọn ará ìlú, àwọn ará àdúgbò, bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, nǹkan tó rí sí i, ká fi mọ̀rọ̀ máa yé kinní. À ń sọ fún, a fi àsìkò yìí pé ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba Federal Republic of Nigeria àti gbogbo àwọn ọmọ Yorùbá àtẹgbẹ́ ọlọ́jà àtàwọn ẹgbẹ́ lóríṣiríṣi pé kọ́ pè fún ìwádìí ẹni tó ta bọ́ǹbù fún wọn ní scrap. Torí bọ́ǹbù yìí, wọ́n ti kó wọlé sílùú Èkó tipẹ́, wọ́n lò ó díẹ̀díẹ̀ ni, òun ló fi ń jó àwọn ọjà, tí wọ́n ń jó àwọn ọjà. Ẹ máa kàn rí pé ọjà míì gbiná, tán fi ń ba dúkìá onídúkìá jẹ́. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ dẹdun arinlẹ̀, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ dẹdun arinlẹ̀. Àìní àkíyèsí òun ló ń ṣe wá o. À ń sọ fún yín pé ẹ lọ dira, ẹ má jẹ́ kán mú wa bọ́n ṣe mú Jésù, torí ogun ń bọ̀. Àpẹẹrẹ náà rèé o, òun là ń sọ fún yín láàárọ̀. Ojú lalákàn fi ń ṣọ́rí, kóníkálukú bẹ̀rẹ̀ lọ máa ṣọ́ àwọn bólà lásìkò lágbègbè ọ̀dẹ o. Ire o, a ní lè mú wá jù báyìí lọ fún yín o. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní dí o. Ẹ̀yin tẹ dẹ̀ ń support iléeṣẹ́ Koiki Media, àpò ṣáṣámùrà kì í gbẹ o, àpò yín ò ní gbẹ o. Ijó á máa dé bájó fún yín o.
Ayọ̀ máa dé báyọ̀ fún yín o. Ẹ̀rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbá o. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Ìsìláàmù, Mufti ìlú Ìwó, a fẹ́ kẹ́yin náà sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ sọra yín dẹrú Àràbù, ẹ sọra yín dẹrú Fúlàní, gbogbo yín, ẹ tètè dìde o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ pè fún èpè, because tó bá jó iná, ọmọ ìjọ yín náà máa pẹ̀lú àwọn tó ń jó ṣọ́ọ̀bù ẹ̀. Ní ìsìn, ẹ tètè kígbe o, kó má jẹ́ ìgbà tó bá bọ́ǹbù yín tán, tó dá yín gbèsè lẹ máa kígbe wọ́n jó ọjà wa, wọ́n jẹ́ kinní kan, káwọn èèyàn ràn yín lọ́wọ́ o. Òyìnbó ní prevention better than cure. Ire o, mo ní lè mú wájú báyìí lọ fún yín o.